Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey come, na so I dey carry am come here to come share am with una. For today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Pé òun ṣetán láti gbà wá lóko ẹrú. Kí ló wá dé tó ṣe pé wọ́n máa máa confuse yín níbi ọ̀rọ̀, níbi ìṣe? Ẹnìkan pè mí padà lánàá. Lẹ́yìn ìgbà tẹ́nìyẹn pè mí lánàá, ẹnìkan wá pè wọlé. Ó pè mí, ó nẹ́lẹ́à, ó ní bóun ṣe wà yìí, òun ò get ara òun. Mo ní kí ló ṣe yẹn? Lògùn malaria. Ah, ó ní tó bá jẹ́ malaria ni, ó mà dáa. Mo ní kí ló wá ń ṣe yín? Ó lọ́rọ̀ Yorùbá Nation. Mo ní kí ló ṣẹlẹ̀? Ẹrù wo náà gbèrú yín lórí ẹ̀ tó ń ní yín lára? Ah, ó ní gbogbo ohun táwọn ń gbọ́ ni, gbogbo àwọn tí àwọn ń gbọ́rọ̀ wọn tó yẹ kí nǹkan tó yẹ káwọn máa gbọ́. Mo ní ẹ̀yin nìkan ẹ má kú o, torí tẹ́ ẹ bá kú, Yorùbá Nation máa dúró. Bẹ́ẹ̀ bá kú, Yorùbá Nation máa dúró. Ẹ̀hún táwọn bá gbọ́ lẹ́nu tí ní confirm náà staff lie, kò sẹ́ni tó pé. Ẹ má gba confirm lẹ́nu ti tèmi ni pé ẹ focus. Tẹ́yìn gan bá mọ̀ nínú ara yín pé ẹ fẹ́ bọ́ lóko ẹrú, ẹ má sọ pé láńgbájá sọ pé mọ́. Tó bá fẹ́ bọ́ lóko ẹrú, máa bá inú ẹ sọ pé Ọlọ́run, ohun tí wọ́n dá kalẹ̀ yìí, ẹ bá wa ṣe yọrí. Ọlọ́run lọ́ba tó pé o. Bàbá wa Bánjí Akíntóyè, wọn ò pé. Olóyè Sunday Igboho, wọn ò pé. Ìyá wa Dúpẹ́ Onítìrí, wọn ò pé. Bàbá wa lóríṣiríṣi, gbogbo wọn ò pé. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí ò pé. Gbogbo àwa tí à ń ṣe agitation Yorùbá Nation yìí á pé. Gbogbo ọmọ Yorùbá á pé. Gbogbo ayé pátá á pé rárá. Ọlọ́run lọ́ba tó pé. Tẹ́ ẹ bá ti ń gbọ́ wọn ní pé ìhun tó dẹ̀ tètè ń ba ayé ẹ̀dá jẹ́ jù, tó ń kó ẹ̀dá sí bìlísì, tó ń kó ẹ̀dá sí yọnu, tó ń kó ẹ̀dá sí yọnu, tí ò ní jẹ́ kẹ̀dá débùté ògo bọ̀rọ̀bọ̀rọ̀, òun ni pé wọ́n ní wọ́n pé tàbí ṣùgbọ́n ó lè rí bẹ́ẹ̀. Ṣe rí márààrún yẹn, tó bá ti wà nínú ọkàn èèyàn tí ògo ẹ fẹ́ búyọ ní moment yẹn gan, tó bá ti ń gbọ́ wọ́n ní wọ́n pé tàbí ṣùgbọ́n ó lè rí bẹ́ẹ̀, nǹkan yẹn máa máa yòrò nínú ọpọlọ ẹni, kò dẹ̀ ní jẹ́ kó rógòrò. Ẹ kú òdìdí pé wọ́n sọ pé wọ́n ní pé ẹni pé ìyá network sọ fún wọn pé ẹni pé ẹ sọ pé ẹ fẹ́ jẹ̀yà lóde. Ẹ kú òǹdí ẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ focus nínú ọkàn yín pé ìrìn àjò Yorùbá Nation, kò sọ́gbọ́n kírun nǹkan báyìí má máa ṣẹlẹ̀. Àti dé èbúté ògo tán. Akẹsẹ̀ kan bọnú omi níjọ́ kìíní àná, ọ̀ní fani tá a bá wá kí méjèèjì ń bọ̀ ńkọ́. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe ọkàn wọn lákin níbi tí ọ̀rọ̀ wá dé yìí, nítorí pé àwọn politician ti wọ̀ wá láàrin bíbà, àwọn politician ti kógun wá bíbà, àwọn ọ̀ràn tí à ń sọ pé wọ́n ń pa wá yìí, àwọn gan ti wọ̀ wá láàrin. Wọ́n ti ní àwọn informant rẹpẹtẹ débi pé tẹ́ ẹ bá rí eléyìí, èèyàn lẹ máa pè é. Tẹ́ ẹ bá rí tọ̀hún, èèyàn ni, whereas wọ́n daṣọ èèyàn bóra ni. Ó lè dọ̀lá ń sìn kọ́lọ́ má ṣe mí bẹ́ẹ̀ o, kẹ́mi burúkú má gbé mi wọ̀. Àpadà sí aburú tó ń dé bẹ́ẹ̀ dá tó ti ń rí dáadáa ṣe tí ò ní rí ṣe mọ́, kọ́lọ́ kó má dé bá mi àtàyà kìlìyàmọ́tì. Kó wá dọ̀lá ń sìn kí n bọ́ sórí iṣó kí n máa sọ pé Yorùbá Nation ṣe gbá, Yorùbá Nation ṣe. Àwọn tí wọ́n bá súnmọ́ mi yẹn, wọ́n á fẹ́ nírẹ̀wẹ̀sì. Ẹ̀yin ni kẹ́ ẹ má rí mi nírí Ọlọ́run, ẹ má rí mi nírí màláìkà. Woman be like me ní ẹ̀jẹ̀ ló ń flow lára, oríṣiríṣi ẹ̀jẹ̀ ló máa ń lo kó wá ibi tó bá darí kó wá gbà. Ó kàn ṣe pé ìran Yorùbá àtètè máa ń nígbàgbọ́ nínú èèyàn. Bẹ́ẹ̀ bí ṣe wà yìí, tí n bá bí n bá nígbàgbọ́ nínú ẹ, tó o bá sọ dáadáa, mo mọ̀ pé Ọlọ́run ló ní o sọ. Bó bá dọ̀la tó o bá sọ̀sọ́ kú sọ, mo ti gbà pé Ọlọ́run náà ni, ṣèbọ́ Ọlọ́run ló ń lo gbogbo wa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri lórí eléyìí sẹlẹ̀yìí, tọ̀hún sọ pé kò sí Yorùbá Nation, eléyìí ní Yorùbá Nation wà, eléyìí ní bàbá Bánjí ń kọ́wọ́ jẹ, eléyìí ní bàbá Bánjí scam, eléyìí sọ pé Kóìkì èèyàn burúkú ni, eléyìí sọ pé ẹ pa ẹ kó ń bẹ̀. Orílẹ̀-èdè la fẹ́ gbà, dandan ni kọ́ta máa gbógun. Àwa la máa dúró, la máa dira wa lámùrè. Gbogbo ogun tí ọ̀tá bá ń gbé, àwa la máa dira wa lámùrè. Kò sọ́gbọ́n kírú ẹ̀ má ṣẹlẹ̀. Tí ò bá ṣẹlẹ̀, àní mọ bí tá a ti tún máa para mọ́. Àwọn kan dẹ̀ wá ń ta tó ṣe pé àwa tá à ń sọ̀rọ̀ yìí ni wọ́n ń wò.
Bọ̀ wọ́n máa mistake táwọn máa ń ṣe ni pé wọ́n máa rí wa pé màláìka ni wá. Àdé ń ṣe màláìka, èèyàn ni wá. Ọ̀rọ̀ sísọ òyìí sì kò dẹrùn, kò dẹ̀ sẹ́ni táwọn ò lè gbé. Gbogbo àwọn tí wọ́n ń sọ ohun tí ò bẹ́yìn lára mu yẹn, ahọ́n ń gbé wọn ni. Kò sí ohun téèyàn sọ tí ò bẹ́ mi lára mu, torí tí n bá wí, n bá wo Facebook gbà mí, bá ti rí pé kò sọ̀rọ̀ ńbẹ̀, tèmi nìyẹn, mo ti gbé tì. Àníbi tèmi ń lọ ni mo focus. Ọlámilékan Sóbò, mega rally wa máa loud, ó wà ń bẹ̀. Mega rally máa ṣẹlẹ̀ ní dandan ni kó wáyé. Mega rally wa máa loud gan. Ẹ má sì di pé kò ní sí mega rally. Èmi fi tọkàn tara, mo fi bọ́ ọmọ Adéyẹmọ lọ ní. Mo fi tọkàn tara, mo fi báyàwó Onítìrí ṣiṣẹ́. Mo fi tọkàn tara bàbá wa Bánjí Akíntóyè, mo fi bá wọn ṣiṣẹ́ ni. Gbogbo ẹnìkan pè mí jọ́ kan, ó ní kí ló ṣẹlẹ̀, àwọn people wọ́n ń fún wa ní igbó dúdú ṣán. Mo ní lọ́nà wo? Àwọn wo? Nàìjíríà ni mo wà o, mo wà ní Nàìjíríà. Nàìjíríà ni mo wà. Ẹni tó ń béèrè, Nàìjíríà ni mo wà, mi ì sí ìlú òyìnbó. Ẹnìyẹn wá sọ pé ó ní gbogbo oríṣiríṣi nǹkan táwọn ń gbọ́. Mo ní ẹ má tiẹ̀ sí sọ̀hún tẹ́ ń gbọ́. Mo ní ẹ kúrò nídìí pé wọ́n ní wọ́n pé tàbí ṣùgbọ́n ṣẹ́ni tẹ́ ẹ bá ti ń gbọ́ yẹn, yín kò ní mọ̀ yìí tó ń wù yín àti ṣe. Òun la fi sọ pé wọ́n fi àwọn èèyàn sínú ìfúnpinpin ẹ̀sìn látara pé yìí tójú bọlé. Bó o bá lọ síbi eléyìí, pásítọ̀ eléyìí á sọ báyìí. Bó o bá lọ tọ̀hún, àáfàá sọ fún ẹ pé báyìí. Bó o bá lọ eléyìí, ẹlẹ́sìn àbáláyé á ṣe bẹ́ẹ̀. Ò wá ní ò ní lè sọ pọlọ kalẹ̀ pé kí wọn náà tiẹ̀ dá ronú pé kí ló ṣẹlẹ̀, kí ló kàn láti ṣe fún ẹ. Tó bá sọ pé wọ́n ní wọ́n pé wọ́n sọ pé àní wọ́n ti wí pé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kúrò nídìí ẹ̀, ẹ jẹ́ ká focus. Àwọn tí wọ́n ń ṣèjìjàngbara tí wọ́n wà lókè, àwọn kan tiẹ̀ tún sọ pé bàbá Bánjí Akíntóyè tó bá fẹ́ gbà á lóko ẹrú ni, kò yẹ kó lọ jókòó sí Bẹ̀nẹ̀, kò yẹ kí Sunday Igboho wà ní Bẹ̀nẹ̀. Ń tó tiẹ̀ ti sọ fúnrú èmi. Ẹ ọ̀gá yín ṣé wọ́n ti gbà mú, wọ́n ti ṣé ó tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀, kò lè dálé wá, kò lè dọ́nà lọ, lóríṣiríṣi ọ̀rọ̀. Èmi á kan ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ kì í mì ní kún àgbà yìí. Tó bá dẹ̀ kí n fún lẹ́sìn, máa kó fún pòpòpò, máa filẹ̀. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká focus. Ibi tá à ń lọ àti débẹ̀ tán. Ẹ jẹ́ ká kúrò nídìí pé eléyìí sọ bẹ́ẹ̀, eléyìí sọ bẹ́ẹ̀, eléyìí sọ báyìí. Àwa gan ò ní lè gbéradì lọ́wọ́ ìkíkálukú máa lọ gbéradì ni. Ẹ máa lọ gbé ara yín dì. Ìwọ tó bá lè jẹ ẹ̀fọ́ úgú jẹ, ìwọ tó bá lè jẹ ewédú jẹ, ìwọ tó bá lè jẹ sẹ̀mó jẹ, gbogbo ohun tó bá wù tó lè fi prevent ara ẹ jẹ́. Kí kálukú gbéradì ni. Ẹ jẹ́ ká pọn mílẹ̀ dòǹgbẹ. Ẹ jẹ́ kò nídìí wọ́n ní wọ́n pé tàbí ṣùgbọ́n ó lè rí bẹ́ẹ̀. Most especially àwa tá a wà ní location 9, a wà ní location 9. Ẹni tí ó bá wá sí ní location 9, ó wá ń sọ̀rọ̀, gbogbo yín wá fẹ́ kú sílé. Ẹ̀dùn ọlọ́ṣẹ́ tó bá ṣẹlẹ̀, ṣẹ́ni tó wà lóhùn sóun ló fẹ́ wálé wájà fún yín ni? Ẹ̀yin tẹ́ wà lẹ́ni kẹ́ ẹ sọ ọpọlọ yín kalẹ̀ kí 36 yín ṣiṣẹ́. Ẹ jẹ́ ká kúrò nídìí òṣì, ká kúrò nídìí rádaràda. Tó sọ̀rọ̀ bá délẹ̀ ká bára wa sọ. Ó wà ń lé, ẹnìkan wá ń pọ̀kọ̀ ọ̀bànújẹ́ fún ẹ pé báyìí ni o, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o, nǹkan báyìí bó ṣe máa rí ni o, báyìí ló ṣe fẹ́ ṣe. Ìwọ tó wà ń lé, ò wá gbáradì. Ó wá wò pé pàtó ti sọ fún ẹ pé ẹ kò sí nǹkan kan, kò sí Yorùbá Nation mọ́, kò sí gbámọ́, kò sáwo mọ́, ó wá rẹpẹtẹ. Ó ṣe ra ẹni o, ó ṣe ra ẹ. Ìjọ ọ̀nà sọ pé àwọn Boko Haram fẹ́ gbọ̀nà kìsì tí mo gbọ́ àná ni mo ti ẹ̀ṣẹ̀ ń gbọ́, tọ́rẹ́ mi ò sí ilé, mo travel, kò dẹ̀ sí network ibi tí mo lọ, pé security alert igbá kan àwo kan. Ṣèbáwọn tó ń wà lé náà ṣe voice note fún. Mo kí gbogbo ẹ̀yin ajìjàngbara tẹ́ ẹ wà ńlé, látòrí brọ́dà mi Òmeyọ̀, mo gbé fún ẹ, kúṣẹ́ takuntakun. Ọlọ́run á bá wa san ẹ́ lẹ́san, Ọlọ́run á bá wa san ẹ́ lẹ́san. Ọmọ bọ̀tá, mo gbé fún ẹ, Ọlọ́run á bá wa san ẹ́ lẹ́san. Saheed Ire, mo gbé fún gbogbo yín. Kasmo, Àfa Blakim, gbogbo yín pátá tẹ́ ẹ wà nílé, mo gbé fún yín, ẹ kúṣẹ́ takuntakun. Bọ̀ ẹ jẹ́ ká ṣe dáadáa. Gbogbo ohun tá a bá ti ń ṣe, àbọ̀ ń bọ̀ o. Torí ẹ̀ ní kọ́ ni ká ṣe máa ṣiṣẹ́, ká máa ṣe sílẹ̀, torí gbogbo ohun tá a bá ṣe, àwọn ọmọ wa ń bọ̀ wá kó. Àáfàá mi ẹ̀sìlà wà, mo gbé fún yín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ dúró tán lọ́mọ Yorùbá pé sẹ́ ogun ò ní kóran yín, mo kí gbogbo yín, Ọlọ́run bá mi san yín lẹ́san. Ẹ jẹ́ ká kúrò nídìí pé ẹni yìí sọ báyìí, eléyìí sọ báyìí, eléyìí sọ báyìí. Tó o bá fẹ́ wo show, tó o bá ti mọ̀ pé ohun tó ń sọ ò bẹ́ẹ̀ mú bẹ̀, kúrò ń bẹ̀. O ò nídìí láti máa bọ ọkàn ara ẹ jẹ́. O ò nídìí láti máa padà sẹ́yìn. O ò nídìí láti wò ó tán kó o wá àdí mi sọ pé òun ò lè jẹun gbà tó wo show tán. Kí ni problem wa? Kí la kóra wa sí? Kí ni wàhálà ta kóra wa sí? Bí iṣẹ́ wà yìí, èèyàn ò ra data fún mi débi pé kéèyàn sọ pé dandan pé kí n wò ó láéláé. Ṣáwa tó tiẹ̀ ṣe pé à ń tọrọ bára data ni. So ọ̀rọ̀ burúkú tẹ́ ẹ bá wá gbọ́, ẹ má máa pe èmi. Ìhun tẹ́ ẹ bá ti gbọ́ yẹn, ẹ jẹ́ kó wà nínú yín, torí mi ọ̀rọ̀ kúmọkùmọ kì í bá kúnlé òun ni ti tèmi. Kò sẹ́ni tí mo wo ṣú ẹ̀ máa rí point tó jẹ́ gidi mú nínú ẹ̀, tọ́lọ́rọ̀ sísọ kò yí sí. Ìwọ tó o bá ti wá wò, tó o bá rí pé ihun tí wọ́n sọ yìí, ihun tó fẹ́ pa ẹ́ ni, má ṣòpò pé èmi ẹni tó sọ̀rọ̀ ní kó o pè, torí mi ò rojọ́ mọ́. Àyè wá dà mi mọ́ ń pa ẹ̀, kò sáyè fún mi tó yẹn. Ó yẹ kẹ́ ẹ ti máa gbọ́, ó yẹ kẹ́ ẹ ti gbọ́ pé kí ni mi mọ́ ń pa ẹ̀, mi ráyè. Kọ́nà ọ̀bọ ló jẹ́ ní kó ṣíjú àánú ẹ̀ wò wá. Wọ́n náà ń bọ̀ wá gbá sọ̀rọ̀ kíyín o, àwọn Boko Haram. Ẹ̀yin ọmọ Yorùbá politician, ilé làbọ̀ sí mi oko. Àwa ń bẹ lóhùn torí ṣẹ̀dá mẹ̀kúnnù ti dìde, a ṣetán láti gba ẹ̀tọ́ wa. Gbogbo ohun tó bá ń dùn mọ́ yín lókè yẹn, àwọn ò fẹ́ kó dùn mọ́ yín nínú mọ́, kó máa dọ̀tá yín ni. Tí òkè bá dàrú, ẹ máa padà wálẹ̀ ni, ẹ padà wá sísàlẹ̀ wá bá wa, torí Bíbélì lóhun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú kó pìwàdà. Àwọn ò fẹ́ kẹ́ ẹ bógun lọ, àfẹ́ kẹ́ ẹ kúkú ẹ̀sìn, àfẹ́ kẹ́ ẹ kúkú yà. Gbogbo ohun tẹ́ ẹ jẹ, kẹ́ ẹ wá pọ̀ fún wa lórílẹ̀‐èdè Yorùbá ni, torí àmọ̀ pé ẹ máa wá pọ̀, ó yé wa. Gbogbo ohun tẹ́ ẹ kó jẹ, ẹ máa wá pọ̀ ni. Tó bá ṣe pé ìlú tó ṣe pọ́n ti bẹ̀rù Ọlọ́run, ìlú tó ṣe pé ẹni tí wọ́n ń darí lé lórí, wọ́n mọ̀ pé mẹ̀kúnnù Ọlọ́run ni wọ́n, ìlú tó ṣe pé wọ́n mọ̀ pé adaranjẹ làwọn, Ọlọ́run máa bí wọ́n jọ kan, wọ́n á máa ṣe dáadáa fún wa. Ẹ wo bí wọ́n bá yọ àpò ráìsì di 40,000. Ọwọ́ ṣetán náà fẹ́ change owó, ẹ tún wá gbé 10,000 lápapọ̀, 5,000 lápapọ̀, 2,000 lápapọ̀, ẹ tún gbé jáde. Ẹ̀yin mẹ̀kúnnù, ṣé wọ́n fi kún ṣòro yín ni àbí wọ́n dínkù? Gbogbo òlú tó bá ti ṣe é pé wọn ò ná coins, wọn ò ná sílè, wọn ò ná owó ẹyọ, ìlú yẹn, ògo máa gbéra kúrò nílùú yẹn pátápátá ni. Ògo ti gbéra kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, àlùbáríkà ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdánwò, bìlísì, ìṣòro, àìjẹtó, àìmutó, àìrínátó, àìríwòtó, àìbẹ́gbẹ́pé, àìbẹ́gbẹ́mu, òun ló máa máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yẹn. Bí rẹ ṣé bó ṣe yẹ kó rí lórí, àbí ohun tí ìlú swẹ́dà òun ló ń lò lọ? Ṣé ohun tó jẹ ló fẹ́ jẹ? Ṣé ohun tó fẹ́ lórí jẹ? Àbí ohun tí ìlú bá fún ẹ jẹ ní moment yẹn ló ń jẹ? Àdẹ̀sọ yẹ ká bọ́ lóko ẹrú. Ẹ̀yin kan dẹ̀ sì dúró pa ẹ fẹ́ kú sóko ẹrú ni, kì í ṣojú ayé títí wa. Àjọ kú òun bẹ́ẹ̀ ni. Ọmọ Yorùbá ó fẹ́ gbà bọ́ dáhùn. Ìsídọ̀ jẹ́ Ìsìláàmù, Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn àbáláyé, gbogbo àjọ máa wo orílẹ̀-èdè Yorùbá ni, torí ẹ̀sìn kùn nílé kan. Àjọ máa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ni, àjọ wọlé Yorùbá ni. Àfiwọ́ tó bá sọ pé bá o ò tẹ̀lé wa lọ, ìwọ tó bá sọ pé bá o, Nàìjíríà òun ló ń bá lọ. So kò sí by force níbẹ̀ rárá, kò sí by force o, wàláì, kò sí by force kankan mẹ́. By force kankan ò sí mbẹ̀. Níwọ̀n ìgbà tó bá dì ṣe pé gbogbo àjọ gbéra pé à ń lọ, àdẹ̀jọ́ máa gúnlẹ̀ ayọ̀ ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kó rí wá pé o, gbogbo nǹkan Yorùbá ni wọ́n ń ta. Ìwọ́n náà ti ta National Stadium. Ṣé ẹ mọ̀ pé gba ayé Daniel náà, bó ṣe ta gbogbo gateway nìyẹn? Wọ́n ti mọ̀ pé ràn Yorùbá ti ṣe tán àti lọ. Gbogbo nǹkan tó ṣe pé táwọn diaspora bá dé, wọn ò ní dé bá ń lé, wọ́n wá ń gbé gbogbo ẹ̀ta. Bàbá Tinubu, ẹ̀yin náà dẹ̀ ń wòran. Ibi tẹ́ ń lọ òun lẹ́yìn ń wò pé ẹ̀yin náà ẹ fẹ́ jórúkọ yẹn. Bàbá Tinubu, adẹ̀ ti kìlọ̀, àwọn àgbààgbà ti pè yín, wọ́n ti bá yín sọ ẹni ibi tẹ́ ẹ fẹ́ lọ yìí gangan lẹ́ ń lọ. Bàbá Tinubu, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ ti ẹ̀ wo tàwọn ẹ̀jẹ̀ tí ò tí ì tọ̀ tí wọ́n ń ta sílẹ̀. Ẹ wo ṣòro tí Nàìjíríà tún kó bá wa níbi tá a dé yìí. Kò sójẹ́ ìlú, kò sí múmu, kò sí kan. Ẹ wá wo ibi tá a dé, ẹ wo ibi tá a ti bára wa, níbo la tún já sí bí ọ̀rọ̀ Facebook. Gbogbo nǹkan Yorùbá náà ti ń tà. Èyí tó hàn lárí o, wọ́n náà ta pọ́ọ̀tì. Gbogbo nǹkan mèremère mèremère òun ni wọ́n ti tà tán lẹ́kọ̀ọ́ yẹn. Kí lè á fẹ́ dé bá? Kò wá síbẹ̀ ṣe wá tà á tó. Ògo tí wá búyọ tá a bá dórílẹ̀‐èdè Yorùbá. Àlùbáríkà tí wá máa búyọ tá a bá dórílẹ̀‐èdè Yorùbá. Ìfọ̀kànbalẹ̀ máa wà fún wa tá a bá dórílẹ̀‐èdè Yorùbá. Ìjẹ tó ìrọ̀rùn, ìmú tó ìrọ̀rùn, ó máa dé bá wa. Gbogbo ẹ̀ máa dé bá wa pẹ̀lú ìrọ̀rùn. Tẹ́ ẹ bá mọ àwọn kan sọ pé bàbá yìí Múfútí gẹ́gẹ́ bí àwọn ṣe ń rò lọ́kàn títí wọn, tí táwọn náà dẹ̀ ké, tí wọ́n mọ̀ pé Ọlọ́run ọba ṣe bó ṣe wù ní, ẹni tó bá fẹ́ ló ń fi sípò. Wọ́n ń jẹ́ kó yé wa pé ṣèbáwọn olóṣèlú yìí, àwọn náà ló máa darí àwọn tá a bá gba Yorùbá Nation. Báwo làwọn tó ṣe pé wọ́n ti ọpọlọ tí wọ́n fi ṣe ìjọba, wọ́n fi kówó jẹ ni, wọ́n fi ní aráàlú lára ni. Àwa dá kọ́ńtì kan kalẹ̀, ẹ wá láwọn yẹn náà tún máa darí wa kọjọ́. Àwọn youth tọpọlọ wọn pé, àwọn youth tíyà ti jẹ torí wọ́n ti gbálẹ̀, àwọn youth tí wọ́n máa náànú, àwọn youth tó mọ̀ tó mọ̀ sí, àwọn náà máa darí wa. Àwọn ni wọ́n máa darí wa lórílẹ̀‐èdè Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run. Hello.
Assalamu alaikum ma.
Wa alaikum salam.
Ẹ kú ètò máa.
Ọlọ́run ló ń tò.
Ọlọ́run bàbá ṣe o, ẹ kú àtúnṣe o.
Yes sir.
Ẹ kú kó lè dáa máa o.
Ọlọ́run ló ń tò.
Ọlọ́run bá gbà fún wa o.
Àmín ya Allah.
Ọlọ́run bá ọlọ́jẹ́ ni a bá ṣe gbogbo ẹ̀ láyọ̀, ajá sí dùnú fún wa o.
Àmín, àmín, àmín.
Lórí ó dẹ̀ ti kọjá bàjẹ́ nérò báyìí o.
Ó ti kọjá ẹ o.
Ẹ tún wo ti Ìbàdàn sí Èkó lánàá, tán tún lọ àtàkọ̀ àwọn èèyàn.
Ó yá, ṣáìdì bóńbẹ̀.
Ìbàdàn, Lagos to Ìbàdàn lánàá.
L'express.
L'express.
Ó yá.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá.
Ọlọ́run bàbá ṣe o, Ọlọ́run bá ṣọ́ wa o.
Àmín O, àmín, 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 àmín.
Màá pè yín padà lẹ́yìn ètò mà.
Alright sir, ẹ add mi ní WhatsApp.
Orúkọ tèmi orúkọ tèmi ní Kàbírù.
Ẹ lọ add mi ní WhatsApp. Ok.
Màá pè yín padà lẹ́yìn ètò.
Ẹ ṣe voice note ni o, tẹ bá ti fẹ́ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ ṣe gan.
Má.
Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, kẹ́ ṣe voice note.
Ok ma, ok ma, mo.
Ṣe ẹ tún gbọ́? Mo kí sister mi kan láti ìlú òyìnbó, àwọn ìyá àlùbáríkà, sister mi ìdùnnú. Wọ́n láwọn ò ever rí mi rí, kò wọn ò ever rí show mi rí. Èyí tí wọ́n wá rí, wọ́n wá nínú àwọn dùn pé Islam náà wà nínú ìrìn àjò yìí, pé torí ó jẹ́ ohun tó máa ń bà wọ́n nínú jẹ́ pé àwọn ìtí ìrá wọn tó yẹ kí àwọn máa rí nínú àmọ́ ní Islam ti pọ̀ lójú ọ̀nà yìí o. Ṣe é ráyé yín, èyí tẹ́ ń bẹ́ mi pé kí ló kan èmi? Èmi ò nágbọ̀yé ẹ̀sìn. Tí n bá máa nágbọ̀yé ẹ̀sìn ńkọ́, máa parapọ̀ máwọn Clifford Orji, máa parapọ̀ máwọn ayakìlà, máa parapọ̀ máwọn apẹranmágbe, máa parapọ̀ máwọn ọ̀rànkíran. Máa torí pé mò ń ṣẹ̀sìn, wọ́n á máa parọ́ mi bí sími láàlá wá kíbàrù, wọ́n á máa dú wọn. Màá wá torí pé ẹ sọ pé ọmọ ìyá ẹ̀sìn, èmi ò ná ọmọ yẹ́ẹ̀sì bẹ́bí ṣe wà yìí o. Èmi ń sọ fún yín o, kórí gbogbo yín lọ pé o, mi ì ná ọmọ yẹ́ẹ̀sì. Ẹni ọmọ yẹ́ẹ̀sì tí ò bá ti náànú mẹ̀kúnnù, ẹni ọmọ yẹ́ẹ̀sì tí wọ́n bá ti ń pa ìran ẹ̀ tí ò lè sọ̀rọ̀, ẹni ọmọ yẹ́ẹ̀sì tí ò bá ti fi ìfẹ́ fi lò sẹ̀mí ayé ẹ̀, O kì í ṣọmọ yẹ́sì lọ́dọ̀ mi. Inú sister mi yóò dùn gan gidi tí kì í ṣe kékeré. Mo dẹ̀ wá sọ wọn, mo ní àwọn àáfàá yín nílẹ̀ Yorùbá tiẹ̀ ń bú mi, wọ́n ní mi ìnágbọ́yé. Sister mi ní pé kí n fún wọn sílẹ̀ páwọn ní ákìlù wọn dorí kodò. Mo ní mo ti gbọ́ mà. Wọ́n wá ń jẹ́ kó yé pé pébi tó lè dé gan pé fídíò mi tí mo ṣe, wọ́n láwọn wá ń túmọ̀ ẹ̀ fún lárúbáwá kan pẹ̀lú lárúbáwá yẹn tiẹ̀ dùn. Ibi ẹ̀sìn ti wá nìyẹn o. Ìgbà ayé ànábì wọn ò mọ yí ẹ, ìgbà ọlọ́tọ́ náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé yẹ́ ẹ̀ tí mọ̀ pé gold làwa yìí náà. Ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, àwọn ò ní kú ká ẹ̀ tó mọ yìí tiwa. Ìgbà Yorùbá Nation bá délẹ̀ máa mọ yìí wa. Àwọn ò ní kú o, àní kú ikú kíkú kan. Àwọn tó mọ yìí wá mọ yìí wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ yìí wá, Ọlọ́run á tún yín láyé ṣe. Tọ̀rẹ́ yìí náà kọ̀, àjẹbánu tẹ́ ẹ ti jẹ ní, ìwà àkà tó ń bá yín gbé ní, ọ̀dàlẹ̀ tó ń bá yín gbé ní, àbòsí tó ń bá yín gbé ní, àìrífẹ́ ló ń bá yín gbé, àìní ìtara ọmọlàkejì tó ń bá yín gbé ni. Òun náà sọ pé tún attack ní express to Lagos lánàá. Àìmọye ẹ̀mí ló tún máa sùn bẹ̀. Kí la wá ń bá ká? Kí là ń sọ? Ah, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú message yìí ná? Ok, ẹ ṣé, mo dúpẹ́. Sodiq Rukoya, wọ́n bá dá wọn dúró ló bá tán. Gbogbo ẹni tó bá ní ẹ̀sìn láyé, tó bá ní ẹ̀sìn, tí ò bá níwà pẹ̀lú ẹ̀sìn ẹ̀, asán lórí asán. Tí ò bá lòfẹ́ lórí ẹ̀sìn, asán lórí asán. Bọ́ nǹkan kan ló bá àwọn tilẹ̀ Yorùbá bí jẹ́. Ìṣesí wọn ni pé nǹkan táwọn bá ti gbénú wọn rò, tí kì í ṣe inú àdìtì náà ti ka ó, nǹkan tó bá ti lè gbénú wọn rò àti ìwà àjẹbí tó ti wà nínú ayé wọn, òun ló máa fẹ́ kí wọ́n á fẹ́ kí gbogbo ayé máa kúrú wà bẹ́ẹ̀ ni. Nǹkan tó máa fẹ́ kí gbogbo ayé máa ṣe nìyẹn. Irọ́ dẹ̀ ni a ti gbọ́n o. Tó bá jẹ́ Buhari ò dórí oyè, ọpọlọ gbogbo wa sì máa sùn ni. Buhari wá wá túbọ̀ tí orí gbogbo wọn jẹ́ kórí wá pẹ́ pẹ́sẹ́. Ọmọ ológo ni wá, ọmọ ológo máa gbéra dẹ̀ ti gbéra. Iwájú la máa máa lọ, àpadà sẹ́yìn mọ́. Òun la ṣe ń sọ fún wa pé ìrìn àjò Yorùbá Nation, ẹ̀sìn kọ́ ni o. Ìrìn àjò Yorùbá Nation ò dẹ̀ tako ẹ̀sìn kankan, àtàkẹ́sìn kankan. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ bóyá Islam nìkan ni kó máa ṣe Yorùbá Nation, òfo lẹ́mú. Ẹ̀fú ẹ̀ ṣòkòtò tí ò ní ṣòkòtò, àbókùn ṣòkòtò tí ò nókùn, ẹ̀fú ẹ̀, ẹ̀fú ẹ̀ ni òfo lẹ́mú. Gbogbo wájọ máa ṣe é ni. Gbogbo ẹ̀sìn tó bá wà lórílẹ̀‐èdè Yorùbá yìí, gbogbo alájọ máa gbára olóko ẹrú, nítorí pé kí ni tí ìgbádùn bẹ̀ bá dé, kò ní ṣe pé ẹnìkan ló máa fì sí ju ẹnìkan lọ. Ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ àjọ parapọ̀, ẹ dìde, ẹ jẹ́ àjọ fìmọ̀ ṣọ̀kan. Àtẹ̀yìn pásítọ̀, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ mi, ọmọ ológo, ọmọ alárùbáríkọ, ọmọ àrídùnnú tí kò ní pa wọ́n, táìsì ò ní gbé wọn dé, táà ní wá wọn tì láàrin ìṣẹ́jú kan. Àwọn youth ilẹ̀ Yorùbá, wọ́n ti já bàbá wa Adébóyè ní wọ́n ní bàbá àgbàwẹ̀ mọ́, àgbàwẹ̀ mọ́, àgbàwẹ̀ mọ́.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una next time. Bye guys, catch my next video. Bye guys.